Ẹ káàbọ̀ ẹ̀yin ènìyàn níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. GCK ojoojúmọ́ ni ètò yìí. Ó jẹ́ ọ̀nà pàtàkì tí Ọlọ́run ń gbà ṣe iṣẹ́ ìyanu nínú ayé ẹ̀dá ní ìran wa yìí nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí Ọlọ́run ń lò láti gbé ọkàn ró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Ọlọ́run sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀kọ́ wa tòní ṣe pàtàkì, ó dá lórí lílo ahọ́n wa.
Gẹ́gẹ́ bí a ti sọ, ẹ̀kọ́ tí a ń gbé yẹ̀wò lónìí ó dá lórí ahọ́n. Ẹ jẹ́ kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ bí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì ti ń tọ́ wa sọ́nà láti inú ìwàásù yìí.
Èyí ni ahọ́n tí ó ń fi májèlé sínú ayé àwọn ẹlòmíràn. Ẹ wo Róòmù orí 3 ẹsẹ̀ 13, Róòmù orí 3 ẹsẹ̀ 13. Isà òkú tí ó ṣí sílẹ̀ ní ọ̀fun wọn, ahọ́n wọn ni wọ́n fi ń ṣe ìtànjẹ pẹ̀lú ahọ́n wọn. Oró pamọ́lẹ̀ ń bẹ lábẹ́ ètè wọn. Ahọ́n wọn ó jẹ́ májèlé fún àwọn mìíràn. Ẹ wo ẹsẹ̀ 17, 17. Ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀. Ibikíbi tí wọ́n bá dé, wọ́n ń fa wàhálà. Ibikíbi tí wọ́n bá dé, wọ́n ń dá ìjà sílẹ̀. Ibikíbi tí wọ́n bá dé, wọ́n ń dá ìpòrúurù sílẹ̀. Ọ̀nà àlàáfíà ni wọn kò sì mọ̀. Ó sì jẹ́ ojúṣe àti iṣẹ́ orí ahọ́n wọn. Wọ́n pa ìmọ̀lára àwọn ẹlòmíràn lára, wọ́n pa ìṣe àwọn ẹlòmíràn lára, wọ́n pa ayọ̀ àwọn ẹlòmíràn lára, wọ́n pa ìdàgbàsókè ìṣeré àwọn ẹlòmíràn lára pẹ̀lú ahọ́n wọn. Èrèdí nìyí tí Olúwa ṣe ń sọ wípé mo fẹ́ kí o mú ahọ́n rẹ. Ó jẹ́ nítorí pé láti ọ̀pọ̀lọpọ̀ ohun tí inú ni ahọ́n sọ jáde. Mo fẹ́ kó o mú ọkàn rẹ àti ahọ́n rẹ àti ohun gbogbo wá sí ọ̀dọ̀ mi. Olúwa yóò sì wẹ̀ ọ́ mọ́ lónìí. Olúwa yóò yí ayé rẹ padà lálẹ́ yìí. Èkeje báyìí, òun ni ahọ́n tí ń sọ̀rọ̀ àìgbàgbọ́, ahọ́n tí ń jẹ́sí ìjẹ́wọ́ àìgbàgbọ́. Mo gbàdúrà pé gbogbo eléyìí Olúwa yóò fagilé ní ayé rẹ lálẹ́ yìí. Ẹ wo ọkùnrin yìí, ó wà nínú àwọn Ọba Kejì orí 7 láti ẹsẹ̀ 1. Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnu bodè Samaria. Ní ẹnu bodè Samaria. Eléyìí ni àsọtẹ́lẹ̀ ńlá. Àsọtẹ́lẹ̀ ńlá ń bọ̀ wá sínú ayé rẹ. Yóò yí ọ padà gbogbo tó lòdì pátápátá tí ó ti fẹ́ payé rẹ run dúró ẹ̀ kodò, gbogbo rẹ̀ pátápátá yóò di mímú kúrò lálẹ́ yìí lórúkọ Jésù. Ayọ̀ Olúwa yóò jẹ́ okun rẹ, òmìnira pátápátá, ìtúsílẹ̀ pátápátá àti ìdáǹdè Olúwa yóò fi fún ọ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
À ń kọ́ àwọn ẹ̀kọ́ pàtàkì kan nípa ahọ́n wa àti ọ̀nà tí a lè fi lò ó lọ́nà tí yóò ṣàǹfààní fún ayé wa. Ahọ́n wa gbọ́dọ̀ sọ̀rọ̀ àlàáfíà, kì í ṣe ti ogun tàbí ìjà.
Lóòótọ́ ni. Ìdí rẹ̀ gan nìyí tí a gbọ́dọ̀ fi ayé wa fún Kristi, kí a jọ̀wọ́ ahọ́n wa fún un. Nítorí pé látinú ọ̀pọ̀ tí ń bẹ ní inú, òun ni ahọ́n ti ń sọ ọ́ jáde. Nínú ọ̀pọ̀ tí ń bẹ lọ́kàn, òun ni ahọ́n yìí ó ti sọ gbogbo èrò inú wa. Nítorí pé bí ọkàn wa bá wà nínú Kristi, a ó lè sọ̀rọ̀ èyí tó tọ́ tó sì bá a mu. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú bá a ti ń lọ nínú ìwàásù yìí síbẹ̀.
Ìyàn wà, òṣì, gbogbo rẹ̀ ti wà ní ilẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí. Àsọtẹ́lẹ̀ wá dé, Olúwa wá fún un ní ọ̀rọ̀ náà, wòlíì náà wá, ó wá sọ pé báyìí ni Olúwa wí. Kò sọ wípé ẹ wo èròǹgbà mi o, kò sọ wípé ẹ wo ohun tí mò ń ronú nípa rẹ̀. Wòlíì yóò wá sọ fún ọ wípé èròǹgbà ọkàn tèmi, kọ̀ọ̀kan sọ̀rọ̀ ìmúrí, ó ní báyìí ni Olúwa wí. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa lálẹ́ yìí yóò nígbàlà. Báyìí ni Olúwa wí, ẹnikẹ́ni tí yóò bá tọ̀ Ọlọ́run wá pẹ̀lú ìgbàgbọ́ lálẹ́ yìí yóò gba ìmúláradá. Báyìí ni Olúwa wí, ẹnikẹ́ni Tí ó bá wá sọ́dọ̀ Olúwa, gbogbo ibi, gbogbo búburú ayé rẹ̀ lálẹ́ yìí, Olúwa yóò fagilé lórúkọ Jésù. Ẹ wo ọkùnrin yìí, ẹ wò ó ní ẹsẹ̀ ìkejì, ní ẹsẹ̀ ìkejì, ọkùnrin náà nìyí o. Ó ní nígbà náà ni ìjòyè kan ní ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn Ọlọ́run ní ohùn. Ẹni yìí níbi láti rí ọ̀rọ̀ ahọ́n àìgbàgbọ́, ahọ́n oníyèméjì. Ó sì wí pé kíyèsí, bí Olúwa bá tilẹ̀ ṣe fèrèsé ní ọ̀run, nǹkan yìí a lè rí bẹ́ẹ̀. Ahọ́n náà nìyí o, kò gba Ọlọ́run gbọ́, kò gba ìlérí Ọlọ́run gbọ́, kò gba àsọtẹ́lẹ̀ náà gbọ́. Ẹ wá wo ìdáhùn. Ó ní òun sì wí pé kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí i, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí i nítorí ahọ́n rẹ̀. Èrèdí yìí tá a fi ń tọ́ Ọlọ́run bọ̀ lálẹ́ yìí, tá a sọ pé Olúwa, mo mọ̀ àìṣedéédé kékeré yẹn tó ń fa ìparun ńlá, mo mú eléyìí tó ẹ̀ wá, mo sì fẹ́ kó o dárí àtẹ̀yìnwá jì mí, kó o yí ayé mi padà. Báyìí ohun ọ̀tun yóò bẹ̀rẹ̀. Mo ní ohun ọ̀tun yóò bẹ̀rẹ̀, yóò ṣe nínú ayé rẹ ní orúkọ Jésù. Kí ni Olúwa ló ṣe? Olúwa yóò fọwọ́ kàn ẹ́, yóò fọwọ́ kan ọkàn rẹ, yóò fọwọ́ kan ẹ̀mí rẹ, yóò fọwọ́ kan ahọ́n rẹ, yóò wá yí ohun gbogbo padà, wà wá di ẹ̀dá tuntun nínú Kristi ní orúkọ Jésù. So lè sọ wípé o ti ní ìgbàlà, tó bá sì ní ahọ́n ìgbàgbọ́, tó ní agbọ́n búburú, ahọ́n tó díbàjẹ́, ahọ́n alárekérekè, ahọ́n ẹlẹ́ta, ahọ́n tó kún fún májèlé. Èrèdí tá a tọ̀ Olúwa wá, èrèdí tí Olúwa fi ń pè wá, ó ní wá, yóò sì yí ohun gbogbo padà dà nínú ẹ̀dá rẹ, yóò yí wọn padà pátápátá nínú àti lóde, nínú àti lóde, nínú ọkàn rẹ, nínú ahọ́n rẹ lórúkọ Jésù. Ọlọ́run ó ti gbọ́ àmì rẹ, yóò ṣe ìrètí rẹ ò ní ní ìjákulẹ̀.
Mo kọ́ ohun kan, a kò gbọ́dọ̀ síyèméjì nípa agbára Ọlọ́run tàbí ohun tí agbára rẹ̀ lè ṣe. Ìjòyè kan ló sọ ẹ̀mí rẹ̀ nù lójijì nítorí pé ó ṣi ahọ́n rẹ̀ lò láti gan agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lónìí Ọlọ́run fẹ́ yí ahọ́n wa padà. Ó fẹ́ mú ìgbéraga àti ọ̀rọ̀ búburú kúrò lẹ́nu wa. Ó fẹ́ wẹ̀ wá nínú àti lóde. Ǹjẹ́ o fẹ́ ìyípadà ọkàn? Ǹjẹ́ o fẹ́ ahọ́n tí Kristi ń ṣàkóso rẹ̀? Darapọ̀ mọ́ wa báyìí bí olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe ń darí wa nínú àdúrà.
Tẹ orí rẹ ba kó o di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dá látẹ̀yìnwá. Ó fẹ́ mú ọ fún ọ ní òmìnira. Ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀. Ó fẹ́ fún ọ fún ọkàn rẹ, ẹ̀mí rẹ, ibikíbi tó o bá wà. Òun fẹ́ ìdáríjì yìí, òun fẹ́ ìyà nípẹ̀kun, òun fẹ́ ìgbàlà. Ibikíbi tó o bá wà, kàn na ọwọ́ rẹ sókè kó o ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, mo pòǹgbẹ, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè, yóò fún ọ ní àlàáfíà nínú ọkàn, ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, bàbá aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ yín wá, ẹni ẹ kì yóò kọ̀ sílẹ̀, kì yóò tánù. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, ẹnì kọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fún wọn ní òmìnira, pé wọn kì yóò padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn nínú ọkàn àtayé wọn, tó jẹ́ ojúlówó ìgbàlà kó wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ Tí ó ń ti ìgbàlà lẹ́yìn, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí, ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah! Olúwa ti ṣe é. Wàá nawọ́ kan sókè, wàá wá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, olùgbàlà ni yín, olùwòsàn ni yín, olùràpadà ni yín, olùdáǹdè ni yín pẹ̀lú. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù báyìí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ òmìnira látòkè wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́, là kó bẹ̀rẹ̀ sí ríran. Arọ, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a fi gbé ẹsẹ̀ wọn ró tàbí àléébù kálébù nínú àgọ́ ara wọn, ọwọ́ Ọlọ́run kàn yín nísinsìnyí. Rìn dáadáa, dìde dúró sánsán ní orúkọ Jésù. Odi àti adití, gbọ́ ìgbà iṣẹ́ ìyanu gbígbọ́nà àti sísọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà pé iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nínú àwọn èèyàn yín nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ní ibi gbogbo níbí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Olúwa ẹ ti ṣe é. Olúwa ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa ní àǹfààní míì láti kópa nínú GCK ojoojúmọ́ tòní. Ó sì dá mi lójú wípé a ti rí àwọn ohun pàtàkì dìmú nínú ìkọ́ni yìí àti bí a ti gbàdúrà tí olùṣọ́-àgùntàn fi àdúrà kásẹ̀ ohun gbogbo nílẹ̀. Bákan náà là ń sọ fún wa wípé lóòrèkóòrè la máa fi àwọn fídíò yìí ṣọwọ́ sórí gbàgede yìí. A ó ní àǹfààní àti máa so papọ̀ kí a lè máa gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún Ọlọ́run. A sì fẹ́ mọ bí ìwàásù yìí àti àwọn ẹ̀kọ́ tí à ń rí kọ́ yìí bó ṣe nípa lórí ayé wa tó. Nítorí ìdí èyí, ẹ fi èyí ṣọwọ́ sí wa, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, a tún fẹ́ sọ fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú. Láìpẹ́ jọjọ, òmíì tún máa wáyé níbi tí gbogbo onígbàgbọ́ lórílẹ̀ ayé yìí máa ti ní àsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn. Ìwọ náà lè jàǹfààní èyí nítorí pé Ọlọ́run ti ṣe rere, ó ti sọ rere nípa tiwa, ó ti sọ nípa tiẹ̀ náà pẹ̀lú wípé bó ti ní àsopọ̀ wípé ọwọ́ Ọlọ́run á kàn ọ́ níbi yòówù tó wà lórúkọ ńlá Jésù. Ẹ kú ojú lọ́nà.
Ẹ ṣeun púpọ̀.